Ọba lè yọ àfa àtọ́líà tí ò sí kinní kan tí ó ṣẹlẹ̀. Ẹ sọ pé má bí àfa àtọ́líà dáa kọ́ lọ withdraw ẹjọ́ ní kóòtù. Tó bá bí àfa àdá kọ́ lọ withdraw ẹjọ́ kò ní kóòtù. Ẹbí tí ò jẹ́ ká bá lè rí díẹ̀ kọ́ lọ, ẹbí tí ò jẹ́ kí àfa ò lè withdraw ẹjọ́ ní kóòtù náà nu pé ọba lè yọ òun. Ó ní bàbá wa àwọn tẹ̀sí ìlú ńkọ́, ẹ bá fẹ́ wàhálà, ẹ mọ̀ tẹ̀sí lúlù, ẹ ń lu àwọn èèyàn, ẹ ń gbé wọn lọ kóòtù, ẹ lẹ́wàá wàhálà, ẹ gbé wọn lọ kóòtù. Àlìkásì mi lọ síbi kan níjọ́ tó ti kó lẹ́yìn yín, ẹ bá kọ́ ẹ fojú àfa àlìkásì mi yẹ́nì sàgbà, ẹ fi ojú ẹ̀rọ ayé mọ̀ wọ́n ba mọ́tò àfa yẹn jẹ́. Àìmọye àfa, àìmọye ẹni tẹ́ ti lu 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 ẹ wá sábà fẹ́ wàhálà ńkọ́. Kárí bẹ́ẹ̀ tí ń fa wàhálà yẹn, ó ní àwọn tí wọ́n jẹ́ ayélára àtàwọn tó jẹ́ èèyàn ọba náà bá dìde wàhálà ní ogún ti ṣẹlẹ̀. Àyíbẹ̀ tí bá ti bẹ́ẹ̀ ti ń pèrò wàhálà sọba yẹn, tí ọba lọ tẹ̀ lẹ̀kùn mọ́ba yẹn, tó bá náà bá fẹ́ retaliate ni ogún ti ṣẹlẹ̀. Ọba gan la kákí ló ní sùúrù, ọba ní kákí lẹ́ni oníwà pẹ̀lẹ́, ẹ̀yin gangan la bàlújẹ́ àdàlúrú tẹ́fẹ́ bàlújẹ́. Àkọ́kọ́ ni pé káàfà ọ lọ withdraw kóòtù, kó kéèsì kúrò ní kóòtù, pọ̀hùn ṣẹjọ́ òun bọ́ bá ṣẹjọ́ mọ́. Àmọ́ lọ́wọ́ gbà tí ẹjọ́ bá sì wà ní court, kò sí ẹ̀bẹ̀ táfà tọ́lé alẹ́ bẹ̀ kò lọ́dọ̀ tiwa. Ẹ̀mí ìbò tèmi mọ́mọ́ sọ ẹnìkan, àwa kọ́ là ń kọ́ ọba lọ́rọ̀, ṣùgbọ́n àwa ni àfa àtọ́lé agbé lọ court. Gbogbo Ògbómọ̀ṣọ́ làáfà àtọ́lé agbé lọ court. Lọ́wọ́ gbà tí ẹjọ́ bá sì wà ní court, tí àfa òfin lè lọ gbé ẹjọ́ kò ní court yẹn, tí ò lè withdraw ẹjọ́ kò ń bọ́ lọ court yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Ẹni tí bá ń bá yẹn jà tó gbìyànjú lọ court, in tó sì fa ọ̀rọ̀ yóò ju kóòtù tó jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ náà ni tí ń bẹ láàrin ọba àti àfa àtọ́lẹ́yà náà ni pé ẹgbẹ́ kábíyèsí lọ kóòtù, ẹ withdraw case ẹni court, ẹni ká má bínú. It's not done that way. Àkọ́kọ́ nù. Ẹ̀kejì, àwọn àtọ́lẹ́yà, gbogbo àwọn eléré ibú alágbàkó tí ń support yìí, ẹ dá wọn lákẹ́ látòrí Kàbísára Kàbírù tó ló torí pé ẹjọ́ àfa àtọ́lẹ́yà jẹ́ ga òun ọjọ́ mọ́ ìmọ̀ọ́mọ́ òun. Àfa àtọ́lẹ́yà kẹ́ sọ fún wọn, Kàbírù kó sí kíni, kó dákẹ́, kó jáwọ́ lórí Ògbómọ̀ṣọ́. Ah, Mr. Tọ́líà ṣínà kò ní bàjẹ́ bàbá. Kí gbogbo àwọn eléré ibú tí ń tẹ̀lé yín tí wọ́n mú iná, ẹ wo nǹkan lánàá nísìn nígbà tí àáfà táwọn ẹni tó jẹ́ ọ̀gá yín tẹ̀ ń torí ẹ̀ kú lọ, tí ń jẹ́ àáfà Tọ́líà tó ń sọ útúbà pẹ̀lẹ́kùdù kájà láwọn nǹkan ẹ má àwọn kan sọ pé àáfà Tọ́líà ẹ má dáhùn. Èsì wo làáfà Tọ́líà fẹ́ fi fún fọba tẹ́lẹ̀? Èsì wo ni àáfà Tọ́líà fẹ́ fún kábíyèsí tẹ́lẹ̀? Ṣé ní kábíyèsí wí yẹn ó ti wá pọ̀ jù? Ṣé ní kábíyèsí wá wí ohun tó gbogbo àgbákò tẹ́yìn tí fi kábíyèsí wá ṣe ọba Ghandi ṣe? Ojú ayé wa náà la ni kábíyèsí lọ, kábíyèsí ti lọ sí mọ́ṣáláṣí tẹ́ńlẹ̀ bàbá lóko. Àbá kan wàá sọ pé kábíyèsí ṣe wọ́n ràn wọ́n lásán, gbogbo yín wá ya wòlé mọ́lọ́run lọ́wọ́, ẹ wá ń sọ tí ọ̀dà, ẹ wá ń wí wóróworó, ẹ wá láwọn kan ṣe wọ́n ràn wọ́n rán, ẹlẹ́sìn ṣe wọ́n ràn wọ́n rán yìí. Lọ́wọ́ gbà tí àbátọ́lé ò bá kọ́ṣẹ́n gbogbo àwọn tí ń gbìjà lẹ́yìn tí wọ́n fi èébú ránṣẹ́ sọ́ba, ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Ẹ̀bẹ̀ tí gbogbo tẹ̀ ń sọ yẹn lọ́dọ̀ tiwa camouflage lásán ni, scam ni. Sọ àfàtọ́lẹ́à, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ àfàtọ́lẹ́à. Mo fẹ́ sọ̀rọ̀ àfà àjígini sẹ́yìn gbogbo yẹn àfà, ẹ má ṣàbòsí, mo mọ́ sọ fún yín, àbòsí ti pọ̀ jù, àbòsí ti pọ̀ jù, àbòsí pọ̀. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ àfà àjígini, àfà àjígini ò bú kábíyèsí. Ìtí ń sọ ni pé kábàtọ̀ líámọ́ fèsì. Ìta bí yín tí kábíyèsí bí yín ọ̀fàjà kò wá sẹ́nìkan nínú yín tó ti rí ànsà yẹn mú wá. Èmi expect túbà tí àfàtọ́ líá ṣe lánàá. Ẹ mo expect kábàtọ̀ líá ó ní kábíyèsí ń tẹ́ ẹ ṣe tí mo fi gbé lọ court lélẹ́yìí. Ǹjẹ́ mi expect nìyẹn, kí ṣe pé ẹ má fún kábíyèsí ní mọ̀ràn tí ò ṣe mọ́. Ṣé mọ̀ràn àwọn èèyàn wá ní kábíyèsí fi ń da ṣé àwọn kan ń bẹ tí èèyàn bá sọ, tẹ́yìn kan bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ yẹn, ẹ̀yin náà gbé sílẹ̀ ká yín wò ná pé só ṣe déédéé tí à ń bá bọ̀ wá, àti pé sí ọ̀rọ̀ yẹn sójọ mọ́ ń tá a fẹ́ ṣe, sójọ mọ́ ń tá a ní ó ṣe.
Kò jọmọ ta ni kò ṣe náà. Bàbá kábíyèsí, bàbá sọ wọn Afọlábí ń sọ fún wọn, béèrè pé àwọn àti àfa àtọ́lé ọ̀jọ̀jà. With due respect, wọ́n tún pè ní ìmáàmù, chief imam, ọdún bàbá tó ń pè ní chief imam, báwọn òjọ jà. Àmọ́ kí ni àwọn ṣe tó fi gbọ́n lọ court? Ibẹ̀ má ti wá wọlé sí ọkùnrin tí wọ́n ń pè ní honorable yìí tọkàn ìgò bí afọ́jú yìí. Nígbà tí mò ń kọ́kọ́ ń wo program àbáyé tí wọ́n ṣẹlẹ̀ sí mi, afọ́jú mọ́kọ́ mo bó ti fọ́ lójú ni pé bóyá kò rí nà. Wàláì, mo rò bí Mr. Ọláìwá Johnson, God bless you sir. Ọlọ́pàá gbogbo tí ń jẹ́ ojúlọ́mọ kòkó mọ̀ sọ́nù. Nígbà tí mo rí ọkùnrin tí pa ìnà honorable yìí ti ń sọ̀rọ̀, mo ní mo bí kò tiẹ̀ rí nà kójú ẹ̀ ti fọ́ ni. Ìgbà tó wá béèrè ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n wí wóró wóró, ọ wá ń sọ lẹ́nu tiẹ̀ wípé kábíyèsí, wọ́n sọ pé máa téèyàn bá wọ ìpè bí wọ́n lọ máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ń pè bí wọ́n lọ máa ń kọ́ wọn bí wọ́n ti tòlú ń pè bí ni. Pé bóyá kábíyèsí bí àwọn ọmọ wọn wọ̀ pè bí kò ní dáa fún tó sọ ná. Àwọn kan ní pé o ò ní ṣe oríire fún gbogbo tí ọkọ wíwùn ná, torí mímọ bọ́ sọ̀rọ̀ mímọ fi ìpè kún ni. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́, ẹ má bínú pé mo fẹ́ ṣépè o, torí àwọn èèyàn kan ń bẹ ọ̀rọ̀ wọn gba ìpè. Ọlọ́run gan fáwọn kan lépè nu Kùránì, fàwáìlùn èpè kan ni, tàbátì àdá èpè kan ni. So bẹ́ẹ̀ bá ṣe lérí ibú ọ̀nàrẹ́bù Àdábánijà, àkọ́kọ́ ni pé kí ni tó kàn ọ́, kí ni relationship tó wà láàrin òwò àtògùnmọ̀ṣọ́ tó fi jẹ́ pé ọkàn débi pé kó mọ kúérì ọba, kó mọ sọ fọba pé ntọ́ba ṣe wọn wọ́n pè bí wọn kàn wọn lọ́rọ̀ àti wọ́ àtẹnutẹ́fi sọ̀hún àti wọ́ àtẹnutẹ́fi sọ̀rọ̀ yẹn, yọ Ọlọ́run ba ẹnu yẹn, yọ bà wọ́n gangan fúnra rẹ̀. Sẹ́rí ẹ wà fẹ́ ẹ fẹ́ bú kábíyèsí ni o, yóò kọ́ wá kí wọn, àwọn òrí ọba fín o, àrí ọba fín, àníkọ́ bọ́ ṣe kinní kan wọn ẹ, ṣùgbọ́n kábíyèsí ẹ ní tí wọ́n fẹ́ to ìlú kò yẹ ṣe bóyá tí máa ń ṣe yẹn, eré ẹ dàrú nu, ẹ kó fìlú yín lẹ̀ kó wá bá kábíyèsí kó wá kọ́ wọn bó ti mọ tèlú láàfin ni. Ó fìlú bàbá tọ̀dọ̀ tiẹ̀ lẹ̀, ọ wà lọ bá kábíyèsí láàfin pé kábíyèsí bó ṣe kẹ́ ẹ sí lélẹ́yìí, bó ṣe kẹ́ ẹ sí lélẹ́yìí. Tí wọ́n bá ṣe ọkọ̀ wo gbèsè ayé ọkùnrin náà, olórí ibú ọjọ́ ọkọ̀ bóra tán. Lẹ́yìn ọba tiẹ̀ dá sọ̀rọ̀, nítorí dùn mí ni pé gbogbo yín nìkan sáà ń dá sọ̀rọ̀, àtẹni tí ò ní ìmọ̀ ẹlòmíì ò ní mọ̀ Ọlọ́run, ò ní mọ̀ ẹ̀sìn, nítorí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, ó tún ní mọ̀ nípa rẹ̀. Ẹ kàn wá bọ́ sórí social media, ẹ mọ̀ wíwóró wòró wọ́nrán wọ́nrán. Ẹ tí ẹ bá ṣe lérí ibú alágbàkó tó ṣègò bí ìgò afọ́jú, ó yẹ kó gbogbo ọ̀ràn tí ìgò lẹ́yìn gbogbo àwọn eléri ibú yìí ìgò wọn lójú yín ná. Tẹ́ ẹ máa ń mú gbógẹ́ tó wá sọ̀rọ̀ ni. Ó dẹ̀ dá mi lójú pé Àdábánijà kí ní padà yìí ó ti mu igbó kó tó bọ́ sórí social media, torí pé ojú lásán ṣẹṣẹ wèrè. Ẹni tí ó bu ẹgbẹ́ bàbá rẹ̀ àbí tí ó sọ̀rọ̀ sí ọba àlú kan kò ní fojú lásán ṣe o, yóò ti lọ mu ìmúkúmu, yóò ti mu gbó. Àwa ẹ lè ṣe rí, ẹ lè sọ̀rọ̀ sọ́ba kẹ péré ọba, kẹ wá expect kí ọba wa sọ̀rọ̀ àbí kọ́ bọ́sẹ̀ sọ fún wa pé ẹ mọ̀ mi. No, àwa la àwa ni àwa nílùú, ọba nílùú, àwa ni ọba jẹ ọba lé lórí. Àwa láàmú kọ ẹ̀gbin fẹ́yìn bá tẹ bá jẹ́ lérí ibú tẹ bá lẹ́ mọ̀rọ̀ sọ báyìí. Ìgbà tí ó sọ bàbá wa ìmọ̀lẹ́ àdínì àfisọ ọláwàrà à, nígbà tí wèrè ó tó ń sọ, ó ní ọba tó dá sọ̀rọ̀ lọ́jọ́ kọ́rọ̀ yọ escalate, ẹ ó ti ya wèrè. Ẹdún náà ṣé rí wàláhì tàláhì, nígbà tí mo kọ́ ní fídíò àfáà yìí, ìyìnfẹ́ dá lóhùn pé ah antẹ́mu gafal eléyìí oríire ò pé, eléyìí bú ní ọ̀, because gbogbo tí ń sọ àkọ́kọ́ ni pé kò ní mọ̀ nípa tí ń sọ, òun náà kàn fẹ́, ó fẹ́ jáde láti, òun náà sáfẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀, tó bá fẹ́ sọ̀rọ̀ èbó sì wádìí tó fẹ́ sọ dáadáa, ó wá lọ́ ba lọ́ dá sí ọ̀rọ̀ tó fi escalate. Bẹ́ẹ̀ bá ya wèrè, kí ló bá dá sí mbẹ̀. Àfa àtọ́lẹ́à òun sọ̀rọ̀ mọ́tíláṣí ń sọ nǹkan mi, ẹ̀yin ń rún náà mọ́, àfàìmọ̀ pé gbogbo ẹ̀yin tábà tọ́lá náà sọ mọ́tíláṣí yẹn scam lásán ni.
Táwọn bá ṣe bíi pé wọ́n fẹ́ ṣe ẹ̀yìn fẹ́ wádìí àlàáfíà, gbogbo àwọn eléré ibú bí alágbàkó ọ̀nàrẹ́bù náà lẹ́pẹ́. Ìwọ Àdábánijà, tó o bá níran, tó o bá níbi tó o níran, tó o sì jẹ́ èèyàn láyé ni, o ò ní máa sọ fún ọba pé àgbàlagbà tó bá ṣe kinní kan, ọ wá ń sọ àwọn ọ̀rọ̀ ìgbọ́dọ̀ máa tún ọ̀rọ̀ yẹn sọ. Gbogbo ayé náà lórí ń tọ́ sọ. Àmì mi ń sọ fún mi yẹn kó yí ọ pé ń tọ́ sọ wọn padà jẹ̀yà rẹ̀. Mo fẹ́ lọ́nba sẹlẹ̀rì. Tó o bá jẹ́ ní direct, ọ jẹ́ ní direct. Ẹ wo yẹn ti rí bí olórí ibú, ẹ wo nǹkan, ẹ wo gò. Wèrè ti pupa tán, ó ti lo kírímù tí ẹ ti ta. Ẹ mọ̀ pé kéèyàn tó sọ̀rọ̀ ńgbà míì, ìyẹn máa ń ronú. Àìronú sọ̀rọ̀ Àdábánijà ló fẹ́ kórí búba nísìn. Nígbà tó bá dá sọ̀rọ̀ lọ́rọ̀ ọba lọ́ba ọ̀rọ̀ jẹ́, ẹ sọ fún mi kí ló bá dá sí. Ṣé ẹ̀yin lẹ kó ọ̀rọ̀ bá ọba? Ọba ló pè yín. Ìgbà tí ọmọ sọ̀rọ̀ wá ń sọ ìtàn tí ò sojú bàbá rẹ̀. Ìyẹn Àdábánijà onígò tó kó gò wèrè sójú yìí. Mi wá kí ọ ń lọ ni, tó bá jáde lẹ́ẹ̀kan sí i, tó bá tún dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tó ń dákọ̀ ọba, tó ń sọ pé òun respect ọba, á wà á wò kọ́lé bàbá rẹ̀, ó kọ́lé ìyá rẹ̀, á wà bóyá oníyàwó ńlé bí o ti bímọ, á wà wo, á wà mọ bí tá fẹ́ gbà wọlé sí ọlá, á pe àwọn fámìlì rẹ̀ pé kún ó kí ọ̀nà kún ó mú ọ lọ sáró tó lóun ti ya wèrè ni. Àwọn kan ní pé sáré gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá s'Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá dá sọ̀rọ̀, ẹ kọ́ ẹ tẹ́ ẹ mọ kọ́kọ́ dákọ̀ lu yín ná, ẹ já máa mọ̀lú tí kò wáyé ti wá. Gbogbo owó tó wá fẹ́ dá s'Ògbómọ̀ṣọ́, kọ́lá kọjọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́, tí ẹ dákọ̀ lé bàbá rẹ, dákọ̀ lé ìyá rẹ. Èmi nísìn àtọ̀lẹ̀dọ́lẹ̀ ń tàdán, àtọ̀lẹ̀dọ́lẹ̀ Ògbómọ̀ṣọ́ lèmi. Ọgbọ́n ni ní bá ń kí àmàlí márùn Abdulsalami arọ̀sọ Abdulsalami onídàbà lápàké, kò sẹ́tò mọ́ náà lápàké. Ilé bàbá mi nu, ilé ìyá mi ló ní fìtílà. Gbogbo ẹni tó bá dá sọ̀rọ̀ kọ́kọ́ máa tiẹ̀ sọ́kọ́ wa bá máa dá kọnu lé iná ká lè mọ ibi tá a gbà wọlé sí ọlá. Nígbà tó wèrè Àdábánijà wà sọ̀rọ̀, ẹ̀yìn ẹ̀yìn máa gbọ́ ọ wá ní ọba ṣe rí kíní nǹkan kan tí máa rò ní pé sí gbogbo ẹ̀yin tẹ̀ ń dá sọ̀rọ̀, àtàfà tí ń dá sí àti ẹni tí ọ̀fà nu yín tí ọmọ tí ó wì àtẹlẹ́rí ibú alágbàkó nu yín tí ń dá sí tẹ́ kàn sáà ń bú ọba tẹ́ ẹnì kan bọ́ jáwọ́. Èmi tẹ̀ fẹ́ bí question kan náà, kí lẹ fẹ́ kọ́ bá gan ṣe? Kí lẹ expect nígbà tẹ́ ní ìmáàmù ń bẹ ọba, àfàtọ́lẹ́ à ń bẹ kábíyèsí, kí ni àfàtọ́lẹ́ expect kábíyèsí ó ṣe báyìí? Kò tó di kò yé mi, gbogbo nǹkan tá à ń jẹnu yà, ẹ̀ ń jàgìdùn, ẹ jáde ẹ sọ nǹkan kan pé kábíyèsí ní tá à ń bẹ̀ yín fún tá a fẹ́ kọ́ bá ó ṣe ó ní báyìí. Ń gbà wọn láwọn pé yẹ́ẹ̀sì ẹ̀ ń sọ̀rọ̀ báwo báyìí nísìn nísìn gbogbo yín pátá ẹ kàn ń lo ìfẹ́ nú. Lọ́gbà bẹ́ẹ̀ léèrè ní tí mò ń wí pé tí bàbá ẹ bá di Nájímù, tí bàbá ẹ bá di ọ̀gá mi kan Master BCL ló ní àwọn tó wá comment section náà máa fún wọn lésì lẹ́yọ̀kan kí wọ́n ka comment section. Ẹ̀ tó ẹlòmíì wọ́n gbéṣẹ́ fún iṣẹ́ owó ní í ṣe, bí ó bá sì jíṣẹ́ tí ń ṣe ebi ó tún pa ọ̀sọ̀ọ̀sẹ̀ náà ń gbowó. Kò ní ìdí àfa ṣiṣẹ́ mọ́jọ tẹ́tí ẹ jẹ́ kọ́lọ́ etí tí ẹ ti dínú kọ́lọ́ gbé bàbá rẹ̀ wá síbí kọ́ wá gbọ́n tí bàbá rẹ̀ ó lè mọ rí, yọ mọ wí tá à ń wí, yọ mọ ọ̀rọ̀ fún un. Nígbà tí gbogbo yín tẹ̀ ń pariwo kábíyèsí tẹ̀ ń pa, kí ni kẹfẹ́ kábíyèsí ó ṣe gangan kò yé wa báyìí. Okay sir, thank you sir. Kí lè fẹ́ kí kábíyèsí gangan ó ṣe? Fúnra Tọ́líà ló gbé ọba lọ court, kì í ṣe ọba ló gbé àáfàá lọ court. Nájímù, mo fi Muhammad búra, iṣẹ́ tí ń ṣe ò lè ṣe, òru lèmi fi ṣiṣẹ́, iṣẹ́ ò lè kọ́. Àwa alẹ́ mọ́júmọ́ la, àwọn èso mi èso mọ́júmọ́ ní fi ń dá fún mi. Sófì gbèsè ayé tọ̀dọ̀ ti ewé tèmi ni, ẹlòmíì máa ní ẹ lọ́wọ́ ṣẹ́ṣe. Èyí máa ń fi ojúmọ́ báyìí gbowó ni, èyí máa fi ń gbowó lásán ni, màá ti pọ̀ lọ́run, àwọn pọ̀ lọ́run ti ní kẹ́ fòrò ṣiṣẹ́, ẹ fòrò pè mí, ẹ fi ọ̀sán ẹ fọ̀sán lò. So n tí ń sọ fún ọ gbé tẹ́ máa ní ẹ lọ́wọ́ ṣẹ́ṣe nìyẹn. Èmi èso ló lọ gbè lọ́wọ́ àwọn fámìlì mi. So ẹ ń sọ pé Gbogbo ayé ń fẹ́ kẹ́ gbọ́rọ̀ yìí, ẹ̀ ń pariwo kí ọba, ẹ ọba kí lè fẹ́ kọ́ bá ó ṣe. Àkọ́kọ́ ni pé fúnra ìyàfá àtọ́líà yìí ló lọ́ọ́ kó ẹjọ́ bá ọba àti àwọn ayílára. Ọba ò dẹ̀ tí ì dájọ́ síbì kankan. Sadibayo option, ẹ máa rẹ̀ máa message yín ní after program, sir. Jazakallahu khairan. Ọba ò dẹ̀ tí ì dá ẹjọ́ síbì kankan. The next thing ni pé àfa àtọ́líà gbé ọba lọ sí court. Àfa àtọ́líà yìí òun náà ni ó tún mú orin ọba sẹ́nu. Ẹ gbọ́, ẹ sọ ìjọ kan lẹ́yìn ọ̀rọ̀ àkọ́kọ́ tó bọ́ sọ pé ìmáàmù ọ̀tọ̀ láwọn ṣe wọ́n, ìmáàmù tí ń ṣe wọ́n rán wọn rán, ó náà lẹ ya wèrè sí òun fa. Ọba ò sọ̀rọ̀ sí ìmáàmù rí níjọ́ tí ọba ti dorí àlífà, níjọ́ tí ìmáàmù ti ń ṣe gbogbo ohun tí ti ń ṣe wọn. Ọba ò sọ̀rọ̀ sí ìmáàmù rí. Ọwọ́ ọ̀rọ̀ kan tó bá wá sọ yìí wọ́n náà wọ́n náà kò sì jẹ́nu ọba lọ. Ẹ gbọ́, ọ̀rọ̀ yóò ṣe kí ni, kò ju ẹnu kábíyèsí lọ pé mọ̀mù sí wọ́n náà wọ́n náà, ṣé mọ̀mù sí wọ́n náà wọ́n náà ni? Mo sọ fún yín, ìyẹn kọ́ ẹ̀ lè fi yẹn, ìyẹn ò sọ̀rọ̀. So bọ̀dá onígò àgbẹ̀dẹ, amúgbó ọ̀nàrẹ́bù Adélájà Àdábánijà, amúgbó mọ́ gbọ́, amúgbó mọ́ gbọ́ o, Àdábánijà mọ́ gbọ́ o, àti gbogbo ẹ̀yin ẹgbẹ́ rẹ̀ bíi Kàbírù Sàrántì eléri bú lòun náà, alágbàkú ọmọ ni. Gbogbo ayé yẹ kó ti mọ̀ pé Kàbírù Sàrántì jà fún self interest ni. Àkọ́kọ́ ni pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́, kò sọ fún apá làáfíà Ògbómọ̀ṣọ́ lòun wá, òun kàn ń wá interest àfa rẹ̀. Gbogbo picture ọjọ́ lábí ọdún mélòó kan sẹ́yìn, gbogbo ẹni tí ń post rí ta ti ń rí nísìn, gbogbo ẹni tí ń post ta ti ń rí, a ti rí pé tó o lè nǹkan kan rè kan ò lè jáde lẹ́nu rẹ̀. Kọ́lá bọ́gà rẹ̀ bá jalè, ó support ẹ̀. Kọ́lá bọ́gà rẹ̀ bá pààyàn, ẹ̀yìn ẹ̀ náà lọ́wọ́ àti mọ̀ pé lérí ibú Ọlọ́run tí ó ti mọ̀bìnú, ó ti ẹ̀gọ́ mọ̀bìnú yóò orí ibú, ó ti wà Ọlọ́run ó ti mọ́ ọ́ lábàrún. Oṣù wọ bí ó sì máa bá ọ kinu ọ̀rọ̀ tí o tiẹ̀ ní kinní nu. Àmọ́ sẹ́ rí amúgbó ọkùnrin onígbó àgbẹ̀dẹ yìí ni mò ń tí ó mọ̀ mú jẹ́ kọ́ mọ̀. Tó gbogbo ẹni tẹ́ kàn ń sọ̀rọ̀ alábòsí ni bàbá lọ́ba níkà, gbogbo wọ́n ti sọ àwọn fọ́ọ̀tì ọ̀rọ̀, àmọ́ torí pé wọ́n ní ajá tí ọ̀sán ní gbọ́ fún yín lọ́dẹ. Mo sọ́ngbà kan rí, mo ní àfa àtọ́lẹ́yà, mo ní tó dájú ní pé ẹ fi ipò ilẹ̀ fúnra yín. Wàláhì tàláhì, tí ẹ̀ ń bá wà láàfíà, ebi ìdí láì wàrà sùúrù yìí lókun nípò mọ́mù, ó sì wá di pé àwa di pé àwa dìbò lọ ìyá mi. Fúnra ẹ̀yin náà lẹ gbé lọ ẹ máa wo ẹ̀yin tẹ́ ń bú ọba kẹ́ pé lérí bú ẹ̀ ṣòfò ni o. Ẹ̀yin tẹ́ ń dráàgì ọba yín, tẹ́ ń ní ọba lọ́dà ọgbẹ̀rú, kẹ́ lè mọ tí àgbà kó yín ó ti bẹ̀rẹ̀ tí ò ní parí mọ́ ni o. Àdábánijà ọ̀nàdébù kó lè mọ̀ pé ríbú tó ṣe ó ṣe rí ibú, àwọn ọmọ ẹ̀ náà tún ṣe ń bẹ̀ ni o, fámìlì ẹ̀ náà ṣe o, torí pé gbà tí wọ́n rí ọ tó ń ṣe rí ibú sí wọn o, kọ́sá kìí sí pé rí ibú lòún ṣe yìí o, ọ̀ ń taná ṣe rí ibú ni o. Ọba ò tí ì dájọ́ fẹ́ anybody. Mo fẹ́ máa kọ́ọ̀tì ọ̀rọ̀ yẹn. Àwọn bàbá mi ti fún mi ní time, wọ́n jẹ́ kí n wo fídíò Àdábánijà yẹn dáadáa. Èmi lórí file life mi kánjú, ẹni bá nífẹ̀ẹ́ ìlú yóò dùn táìwò tán. Tọ́ nígbà tí ẹ kó ẹ lọ sọ́dọ̀ kábíyèsí ọba Ghandi, ìyẹn àfàtọ́líà, even níjọ́ tí àfàtọ́líà ó sọ pé kọ́ba, tí àfàtọ́líà ó pe ọba pé ọba mo fẹ́ kọjá ọba yín, ọba ò tún sí l'Ógbómọ̀ṣọ́. Al-Amir Ustaz Taslim, jazakallahu khairan, ẹ ṣeun. Ọba ò sí l'Ógbómọ̀ṣọ́, tọ́líà pé ọba ni ọba láwọn ò sílẹ̀, àwọn travel pé ẹjẹ́ káwọn òde Monday dáwọ̀ sàtì Italia ní afárá dákun kábíyèsí ẹ̀ ti wá ọ̀rọ̀ yẹn ṣe kókó fúnra kábíyèsí lọ sọ ọ̀rọ̀ tó evidence lọ́wọ́ ni, evidence wà ní. Wọ́n náà láti padà wálé torí àfa tọ́líà tí ìbá ṣe pé èèyàn bá nífẹ̀ẹ́ èèyàn kí èèyàn wà ní travelling kóun fẹ́ dé, èèyàn wà bí òní òun fẹ́ dé ní Monday, kẹ́nìkan ó sì ní kó máa bọ̀ wálé níjọ́ Saturday náà, kẹ́ni ó sì padà síkọ̀ wá nífẹ̀ẹ́ rẹ̀ nìyẹn. Ọba wa dógòmọ̀ṣọ́ fúnra yín lẹ lọ bọ́ bá àfa tọ́líà wípé ọba àwọn fábìlì yín làwọn ń sọmọ nílé. Ọba ní tọ̀ kí láwa ṣe, ọba sì ní ọ̀dà náà, àwọn fámìlì náà sì dìde pé alábọ́yá yẹ sọmọ nílé wa.
Ẹ máa gbọ́ o, family ńlágbájá yìí kì í sọmọlé wa, mistake la ṣe. Àwa òkú mọ́nú lé wa tẹ́tẹ́lẹ̀ ni. Ńgbà tá a padà rí ìtàn tá a gbọ́ tán la rí pé àsọmọ àlè ni. Àwọn náà fi síbẹ̀ ńgbà ó pé tọ̀ ọmọ nìní sèdí bẹ̀rẹ̀ káfí jẹ lómi. Ṣé Ọlọ́run ṣe dáwà tọ́lé àtọmọ kí ó tóun ó tún ní PhD yẹn sáwà ní èèyàn wà ní kẹsàn-án ọmọ léèyàn ni, èèyàn wà ní ọmọ léèyàn rárá o. Ṣùgbọ́n gbà wọ́n rí i pé wọ́n ní kinní yìí da àmọ́ kò yẹ, àbá ó mú nǹkan tó da wá, àmọ́ tó mú wá yẹn bí tó fẹ́ fi sí wọn kì í lò ń bẹ̀. Wọ́n ní ẹni yìí sọmọnú ilé àwọn bàtà wọn ṣèwádìí dáadáa, ọba ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ agbẹjọ́ nìkan dá àgbà òṣìkà ni àfàtọ́lẹ́à, ẹni tó gbẹ́ kòtò ọ̀gbẹ́jìn, ẹni tó gbé tó gbọ́ sínú ẹ̀ náà dá lápá. Ẹ lọ sínú ilé yẹn tọ́pẹ́ lóòótọ́ ọmọnú ilé náà yìí ni àfàtọ́lẹ́ àwọ̀ náà lọ́nú ilé tí wọ́n ti dìnáì rẹ̀ pé sọmọnú ilé àwọn lè bá wọn ṣèpàdé, ẹjọ́ lọ sọ̀rọ̀ ìjọba tí wàá sọ sí ẹ padà wá bá mi àmọ̀tá sí sórí ẹ̀. Ọ̀dọ́ ọba ò sọ fún wọn pé àfàtọ́lẹ́ òun fẹ́ yọ ní mọ́, torí nígbà tí eléri bọ́lágbà kó ajígini àbí bákan náà gbogbo wọn náà tó kàn kò sójú yìí náà tí ó sọ̀rọ̀ ó ní ẹ ń béèrè pé kílẹ̀sẹ̀ fún tọ́líà, kílẹ̀sẹ̀ fún imam, ẹ̀yin náà ti mọ tó fi mọ́ fi lọ kóòtù sẹ́gbẹ́ kò rọ̀rọ̀ sọ. Àwọn asádùn ní kì í ṣe ọmọ àlè àmọ́ kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Ẹ imagine. Lọ sílé yín ẹ lọ yanjú ẹ. Àmì the next thing, àfa àtọ́líà bọ́ọ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn, àfa àtọ́líà wá gbé ọba lọ sí kóòtù. Nígbà tó bá àfa àtọ́líà wá fáìlì kéèsì ní kóòtù, ó ní àkọ́kọ́ ni pé ọba ò lẹ́tọ̀ọ́ ká láti yọ ìmáàmù tọ́ba kọ́ ló fòun jẹ, àkọ́kọ́ nù. Ẹ̀kejì ni pé kí kóòtù ó ṣe ká má fi ilé jẹ ìmáàmù mọ́, ẹ ó di méjì. Ṣùgbọ́n kíní kan ni mo rò bá a ti ń repeat ọ̀rọ̀ tó náà, àwọn alágbàkó yìí ń gbọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ìfẹ́ inú wọn ò ní jẹ́ kí wọ́n rí àárín yẹn sọ, ọ̀tọ̀ ní tí wọ́n tún máa wí, àmọ́ àwọn ọmọ wí torí àwọn tẹ́fẹ́ fi tí ń tẹ́fẹ́ fi wọ́n tẹ́fẹ́ fi convince. Ẹ máa gbọ́ orúkọ inú ilé òun ni àáfàá tọ́lé á fi jẹ imam. Nígbà tó wá di pé wọ́n ń sọ fún àáfàá pé sọmọnú ilé àwọn, tọ́ba náà sọ fún pé wa náà lọ síbẹ̀ lè yanjú ẹ̀, ọwọ́ sọ pé tọ́ba náà kàn gbé oyè yẹn kúò lórí pé wọ́n ń fìdílé jẹ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́, tí ń jásí pé ó ti jẹ́ ká yóò mọ̀ pé lóòótọ́ lóòótọ́ tó bá jẹ́ ọmọ ilé yìí ni ọlọ́mọ ilé ni, ò ní sọ pé kí wọ́n gbé oyè yẹn kúò lórí ìdílé. Ọlọ́run wá ṣe àwọn ọjọ́ kọ̀ọ̀kan wá ń bẹ táwọn kóòtù dànù. Ìtú wa ń bẹ ń bẹ nínú kóòtù ẹnu ẹjọ́ ni pé ọba kọ́ lórí mọ́ṣáláṣí, kí ló kan àfa àtọ́líà pé ọba kọ́ lórí mọ́ṣáláṣí? Ṣé wọ́n kọ́ mọ́ṣáláṣí lójú àfa àtọ́líà ni? Ṣé wọ́n kọ́ mọ́ṣáláṣí lójú àfa àtọ́líà? Àbí àfa àtọ́líà lè sọ̀tọ̀ mọ́ṣáláṣí yẹn gan? Bó ti pilẹ̀, tó bá sọ fún gan kò lè ha gbogbo ẹ̀ sórí tán. Ẹjọ́ yẹn sì wá wà ní kóòtù dàárọ̀ yìí. Ẹjọ́ tí àfa àtọ́líà fi gbé ọba lọ kóòtù, gbogbo ọtí mo sọ yẹn, ọ̀nàrẹ́bù Adékọ̀gbẹ́ àbíkí adé mo ń gbàgbé kọ mi gbàgbé yẹn rántí àwọn ọkọ yẹn lórí ibú lọ títí. Ọ̀nàrẹ́bù Adébánjọ sọ fún wa kílẹ̀ bí ọba láàrin yẹn o, àti gbogbo ẹ̀yin alágbàkó, ẹ̀yin alágbàkàn àfà alábòsí àfà, mo sọ fún yín tí a bá ń torí pa ń sọ òdodo tẹ́yìn sápá wẹ̀sẹ̀ mùsùlùmí erin ló burú, bábíyá bá bẹ lónìí ìsìláàmù ni àbí ìyá lónìí ìsìláàmù. Ọlọ́run tí mò ń sìn ó mọ ibi tí ó fi mí sí, kò kàn wọ̀ bó bá ti wọn láti ṣèmọ̀lẹ́ ẹni. Àwọn afákan máa sọ̀rọ̀, ẹ máa wá proof àwọn àyà kan tí ò sí, tí ò àwọn rọ́bìtà náà wá, wọ́n wádìí, ẹ jẹ́ káwọn rọ́bìtà sọ̀rọ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ẹ jẹ́ kí wọ́n wí nǹkan kan, ẹ sì jẹ́ kí wọ́n fi ìdí òdodo múlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní bú wọn, ẹ ń bú wọn.
Ẹ wá ń drag ọba, ẹ wá ní wọ́n ní tọ́lé ní wọ́n ní ẹni kólé ọ̀sá ọ̀sá. Ìyẹn ńgbà tí ẹ eléyọ̀ sọ̀rọ̀ nu eré onígòlójú yìí, ẹ dábàníjà àbí náà ń pè ọ̀nàrẹ́bù wèrè, ọ̀nàrẹ́bù àgbẹ̀dẹ, amúgbó ọ̀nàrẹ́bù alọ́ òní kúre. Àfà kí àfà àtọ́lé ọ bẹ̀bẹ̀ ní 20 times tí ó withdraw ẹjọ́ ní kóòtù. Wàláhì, mo tún sọ fún yín, àwa ni àfà àtọ́lé á gbé lọ kóòtù. Mo sọ fún yín, ìlú kì í ṣe kábíyèsí, torí pé orúkọ bàbá wa kátó-jọba òní Afọlábí Ghandi Ọláoyè. Ní ìjọ tí wọ́n ti jẹ ọba ní wọ́n ti di the Imperial Majesty tó ti kún ọkọ̀ yẹn. Àwọn nìkan kọ́ ni wọ́n táìtùlù yẹn, àwa la ní, ìlú ló ní. Àwọn náà wọ́n gbé ẹrù lú sórí ni. Gbogbo ẹni bá ti wá wojú ọba, tó bá ti pe ọba níjà, àwa ló pè níjà. Ẹni bá ti wá wojú ọba, àwa ló wojú. Ẹni gbé wa lọ kóòtù, àwa ló gbé lọ kóòtù. Bórí yín ọba burú tẹ̀yìn ní ẹ ìgbéyàn lọ kóòtù kò ní. Ẹ jẹ́ kí n fi nọ́mbà lẹ̀, please. Ẹ jẹ́ kí n fi nọ́mbà kalẹ̀ in case àwọn fẹ́ pè wọlé. Yóò máa jẹ́ 090 09037953997. Nọ́mbà táwọn àpè sí ni mo fi sí orí kílókù rẹ táwọn fẹ́ pè, 09037953997 náà nọ́mbà tí ẹ fi dá sí. Nítorí bẹ́ẹ̀ kẹ́ sọ ni pé tẹ́ ẹ bá pè wọlé, kí ni ẹ jọ ṣé ẹ̀bẹ̀ tí bàbá tí kábíyè àfa àtọ́lé à ń bẹ̀ yẹn ṣé ńlọ́kàn ẹ onígò lójú wèrè àdínì àdábánijà àfa àtọ́lé sọ fún gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa kábíyèsí kí wọ́n dákẹ́. Tẹ́ ẹ̀ bá ti dákẹ́ bákan náà ní gbogbo yín. Ẹni kó lé ọ̀sá kó tọwọ́ rẹ̀ lẹ̀, kò sì tí ì sá. Sàlámù alaykum.
Àlàyé pé sà.
Àwa nìyẹn o, lẹ́tí ń sọ̀rọ̀. Orúkọ yín lẹ́tí ń sọ̀rọ̀.
Mọ̀ṣọ́.
Orúkọ yín mà. À ń gbọ́ yín o.
Wọ́n ń pè ní Àdábánijà àbí kí náà ń pè bàbá yẹn tó ṣe fídíò tẹ́gbẹ́ sórí screen yẹn.
Àdábánijà náà ni.
Bàbá yẹn ti ta, ayé ẹ̀ ti bàjẹ́ gan.
Òun náà mọ̀, òun náà mọ̀, òun náà mọ̀.
Ó yẹ lórí burúkú kò gbọdọ̀ mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá ń sódìdí ọba.
Wàláhì tàláhì.
Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ àlè Ògbómọ̀ṣọ́ kan bẹ tí wọ́n ń pín ọ̀rọ̀ bàbá wèrè yìí káàkiri. Àwọn èèyàn gẹ́gẹ́ yẹ kí rí pẹ̀lú wọn. Ẹ ti understand?
Ok.
Ó yẹ ká dì pẹ̀lú àwọn tó ń di bùtù kíní fídíò tí bàbá yẹn ṣe. Tẹ́ ẹ pèrè ayé lọ́mọ Ògbómọ̀ṣọ́. Kò yẹ ká máa pín nǹkan bẹ́ẹ̀ yẹn káàkiri, yẹn ń bú ọba.
Ẹ tún wá ń pín káàkiri. Wàláhì wàláhì, ẹ tún wá ń ṣe àrẹ. Bẹ́ẹ̀ ni, ẹ ń jẹ́ kó go viral.
Ṣe àìkúdà fún.
Wọ́n tún ràn án lọ́wọ́ ni.
Ní kí sẹ́ńtẹ́ fi sálẹ̀ nìkan lọ́mọ àlè.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè gidi ní sànsàn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ìyá wa tí wọ́n kọ́ pè wọlé tí yóò ní bàjẹ́. Téèyàn bá wo fídíò Àdábánijà lórí ibú yìí, àwọn ọ̀rọ̀ tí ń sọ nígbà tó sì tún sọ, ó ní ẹ kábíyèsí mi ò bu yín o, àbọ̀ fẹ́ ẹbẹ̀ báyìí bọ́ bá yọ lórí ibú, ó ní wọ́n ní kó lé ọ̀sá kọ́sá, wọ́n ní kó ju tọwọ́ ẹ lẹ̀. Sísá wo ló lè wá sá nísìn? Ṣé ìbámu tí wàá tọwọ́ rẹ̀ lẹ̀ báyìí nísìn? Ẹ máa fi kéwú tẹ́ ẹ máa fi ba nǹkan jẹ́. Ṣé kìrìsìtẹ́nì làwọn Ayílára tó yẹ sọ àwa tí à ń sọ pé kí ìmáàmù kí wọ́n sọ tó bá ní wọ́n ṣe nípa pé Ayílára àwa nìsín, àwa kan ń sọ, àwa kan kódà sọ̀pọ̀tì Ayílára. Níta ń sọ fún àfa àtọ́lẹ́ ni pé kó jẹ́wọ́ ara rẹ̀ bó ti jẹ́ nílé Ayílára, kó lọ jẹ́wọ́ pé lóòótọ́ o, àkíkọ́ ọmọlé ni mí, ọmọlé ni mí. Bàbá dáadáa tó tún wá jókòó fúnra rẹ̀ tọ́lọ́run rán wá tó wá sílẹ̀gbọ́mọ̀ṣọ́, ẹ lọ kẹjọba kèédájọ́, ẹ tó ń fa lọ kóòtù, olóore yín ẹ fa lọ kóòtù, ẹ tó wá ń bú kóòtù tẹ gbólóore yín lọ, ẹ tún ìwìdúró ẹjọ́ ní kóòtù fa, ẹ wá lẹ̀ ń bẹ̀bẹ̀ ẹbẹ̀ òsìwò lẹ̀ ẹbẹ̀ owó ẹ wá sọ pé ẹ̀bẹ̀ làá bòsì ká orí yín ti dàrú. Tó bá bẹ̀ wọ́n nírú ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ sẹ́bẹ̀ yẹn wọlé. Àdábánijà.
Ṣé tó bá bẹ̀ wọ́n ní wẹ̀bẹ̀ bẹ́ẹ̀, ṣé ẹ̀bẹ̀ yẹn wọlé? Ṣé wọ́n jà ní? Sẹ́wọ̀n ọba àti ìmáàmù ń jà ní? Sójú pé ìmáàmù ẹ yọjú sí ilé bàbá yín náà, ẹ lọ yanjú ẹ̀ kí ìmáàmù wa méjì sọ fún ìmáàmù ipe àfàtọ́lẹ́à bẹ́ẹ̀ bá fẹ́ kọ́rọ̀ yìí ó níyanjú, ẹ gbé ẹjọ́ kúrò ní court, ìyẹn lámọ̀ pẹ́ ṣe sọ́rí. Kíní kan lè òye àwọn èèyàn, àmọ́ kí ọkọ̀ àdábánijà yẹn kí n parí ọ̀rọ̀ yẹn ni pé oníkólé ọ̀sá ó lè ti wá sá. Ṣé kìí ṣe ibi tí wọ́n ká olè mọ́ pé n tó gbé kìí ṣe tiẹ̀ náà síbẹ̀ nǹkan náà kọ́ lọ́wà? Ẹni kó tún tọwọ́ ẹ̀ lẹ̀, sójú wájú tọwọ́ rẹ̀ lẹ̀. Àkọ́kọ́ tọwọ́ tó wà lọ́wọ́ rẹ̀ wípé oyè yìí ṣe tọwọ́ tiẹ̀ sójú lẹ̀. Ẹ̀kejì ni pé ó gbé ọba lọ sí kóòtù, sọ́ọ́ tí ó lọ withdraw case ní kóòtù, ẹ̀sìn lójú tọwọ́ rẹ̀ lẹ̀. So àdábánijà ànúmánumàná bá ti ń wí náà lóòótọ́ là ń polongo ẹ̀ fáyé, àmọ́ àyẹ́ káyé ọmọ pé lérí ibú ni ọ́ ni. Tá a bá rí eléri ibú kan tó wá kọ́mẹ́ǹtì òfò sí bí, á ti mọ̀ pé lérí ibú ọmọ àlè Ògbómọ̀ṣọ́ ni ọ́. A ní olè gbé lọ rẹ pé bó lé bàbá rẹ kọ́, á ti mọ̀ pé èé ṣe àwọn tá à ń tọrọ nùlù. Kíní kan lẹ́ mọ̀, ẹnìkan kọ́ nísìn, ó ní kì í ṣe ọba wa Ghandi ń ló fi ìmáàmù jẹ. Káwá ní pé báwọn náà láti wá fẹ́ lò ó. Ẹni tó fi ìmáàmù jẹ kí mọ̀mọ́ lọ bá kọ́ lọ́mọ bá ṣe máàmù. Bàbá tó fi ìmáàmù jẹ lánàá tó jẹ́ Imperial Majesty ọba wa Jimoh, ọba wa Jimoh Ẹ̀jọ̀gbọ́n Adé kẹta Ọládùnní, wọ́n ti kú. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ mọ̀ ni pé ẹjẹ́ àlàyé yín, àga yẹn òun lẹ́fì mọ̀ pé kì í ṣe bàbá wa Afọlábí Ọláoyè ni mọ̀mú bá fà ní mọ̀mú gbé lọ kóòtù, gbogbo òlu ni. Torí àga yẹn ní ń fi yàn jẹ orí àga yẹn, bí àga ń àga Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àga tó jẹ́ ti Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí mọ́ṣáláṣí Jímọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, bó ti sọ àfáà Tọ́lé di ìmáàmù, tó change orúkọ àfáà, tó sọ ìmáàmù lóríire, tó sọ àfáà di èèyàn rẹ̀, tó sọ di ẹni tí ìlú mọ̀. Àga yẹn ní pàṣẹ, àga yẹn ní fìyàn jẹ. Ká ní pé báyìí bí wọ́n ti sọ̀rọ̀ nísìnyí pé òun kọ́ ló fi jẹ, òun kọ́ ló fi jẹ. A wà á sọ pé dáná nígbà tí ìmáàmù tí àwọn ọ̀làdùn ti kú yẹn o, ẹni tó fi jẹnu àbí ẹsẹ̀ kẹsẹ̀ àfàtọ́lẹ́à kó ṣe kí ni kó náà máa lọ, ẹni tó fi jẹ kó ti lọ yẹn, kí ìmá kí àfa ọba ọ̀sẹ̀ wa yan ẹni tiẹ̀ tó bá ṣèjọba. Ọba ò ṣe bẹ́ẹ̀, ẹ lọ yanjú ọ̀rọ̀. Àmọ́ tí ń ṣe mí ni pé gbogbo yín náà tẹ́ wá ń kọ́mẹ́ǹtì náà nísìn, nǹkan ẹyọ kan ẹ dá mi lóhùn sẹ́, ẹ bi ọ̀gá yín léèrè, bẹ́ẹ̀ yín bá kéré sí ìbéèrè yẹn tẹ́lẹ̀ dáhùn tó bá jù láàká yín lọ, kí ni ọba ṣe fún àfa Tọ́líà tó fi gbé lọ kóòtù? Ẹ jẹ́ rí simple arithmetic, simple question tó require answer. Tó ẹ rí ọ̀dà nísìn, gbogbo àwọn cases tí ìmáàmù gan fáìlì lọ sí kóòtù yẹn, ṣé ìyẹn ni wọ́n ń fà ní? Case tí wọ́n ń bá àfa fà nípa ìsọmọlé, nígbà táwọn àfáà ó gbé case lọ kóòtù, ó sọ fún wọn kóòtù pé ọba ò lè yọ òun, ọba kọ́ ló fòun jẹ. Fúnra àfa Tọ́líà náà ní fẹnu ara ẹ sọ lẹ́yìn bá ìlànà pé olóyè ààfin, olóyè Ṣọ̀ún lòun náà. Àfa rẹ̀ ti sọ ti pẹ́ tẹ́lẹ̀ pé òun ṣe olóyè ààfin, òun ṣe lè máa mú. Lẹ́fìmọ̀ pé ẹ̀yin tẹ́ ń tẹ̀ láàfà, ẹ̀ bá àfa sòtọ́ ọ̀rọ̀. Gbogbo yín pátá onírọ́ ni yín, alábòsí ni yín. Ó yẹ kẹ́ ẹ bí àfa léèrè pé ọ̀gá wà tẹ́ ń dá wa láàmú, níjó ní ẹ̀ náà lè sọ fún wa pé èso lóye ọba, ẹ mọ́ kọ̀ǹfìsì wa mọ́. Ẹ wọ́n tó ní pé lóye ọba ní nísìn, tẹ́ náà jólóye láàrin wọn. Ẹ má wo, ẹ má wo, ẹ má sì mí gbọ́ o, láì fi òsì ń bẹ ńlá ìyìn ní àfa Tọ́lé ọ̀bẹ ọba o lẹ́ẹ̀mejì àbí. Èmi ò sì ní àfa Tọ́lé wà wútúbà àwọn àná kò da, wútúbà yẹn da púpọ̀, ṣùgbọ́n ṣé àfa Tọ́lé tó ṣe tán láti ṣe tó bá ní kó ṣe? Sàlámù àlèkè. Tí àfa Tọ́lé ò bá tí ì ṣe tán àti ṣe tó bá ní kó ṣe, ẹ gbàgbé ẹ. Gbogbo tẹ́ ń sọ ẹ pé ẹnìkankan ọba ìlú jẹ́, ẹnìkankan ọ̀dàlúrú, ẹ̀yin gangan lélẹ́rí ibú tẹ́ ń bà lújẹ́, tẹ́ ń dà lúrú. Èyí méjì ń jà, ẹ wá ní kí wọ́n yọ̀ǹda ẹnìkan kọ́ máa lọ láì tí ì rídìí ọ̀rọ̀. Who does that? Bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀.
Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Àwọn Ayílára ò tí ì sọ. Ayílára àwọn méjì ni wọ́n kọjọ́ lọ́dọ̀ ọba. Kọ́ má jẹ́ Ayílára mọ́, kọ́ jí àwọn míì náà ni wọ́n kọ́ ẹjọ́ lọ́dọ̀ ọba. Wọn ò dẹ̀ àwọn àkọ́kọ́ dẹ̀ rí evidence mú wá fẹ́ẹ̀ tán pé ọba pẹ̀tọ̀ ẹni yìí with full evidence tá a ní kì í sọmọ nílé wa. Ọ̀dà àfáà tí wọ́n accuse proof ààrẹ pé ọmọ nílé ni ẹ, kò jù bẹ́ẹ̀ lọ. Àfáà ò ṣetán àti proof ààrẹ ọmọ nílé lòun, àkọ́kọ́ nìyẹn. Àfáà ò ṣetán àti remove kéèsì kúrò ní kóòtù, ó di méjì. Ẹ wá ní ń bẹ ọba bẹ́ẹ̀ náà bíù ni, bẹ́ẹ̀ náà bíù, bẹ́ẹ̀ náà bíù. Èmi dẹ̀ ń sọ fún yín ọ̀rọ̀ tí kábíyèsí sọ pé àfáà ń ṣe wọ́n ràn wọ́n tí wọ́n wá sọ di ọ̀rọ̀ pé ẹ sọ yẹ kí kábíyèsí sọ̀rọ̀ yẹn, kò àbọ̀ ò tí ì sọ nǹkan kan. Ṣé wọ́n bú ni? Wọ́n ń ṣe wọ́n ràn wọ́n ràn, èmi ò ṣe é bú. Ọ̀rọ̀ náà ti bú ọ, àfáà náà ti bú ọba láìmọye ìgbà. Ó ti bú ọba láìmọye ìgbà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers ẹ̀ náà ti àìmọye, ẹ sì ń bú ọba dàárọ̀ yìí. Ṣé kìí sara wọn náà ni wèrè tó jẹ́ tó lẹ́gọ̀ọ́ yìí tí ń pẹ̀lẹ́ lárúgbó ọjọ́? Sọ́rí, ọ̀nà tí ń bọ ọ̀nàrẹ́bù onígò yìí. Ẹ lọ wo fídíò àfáà yẹn nígbà tí wèrè ó ṣe àwùsù náà, àwùsù ṣe ló yí lẹ́nu wèrè. Àwọn tẹ́sí òdùn láwọn kì í kírun, ẹ̀sìn kan òdùn wọn lá. Ẹ̀yin tẹ́sí òdùn la tẹ́ mẹ̀sì tẹ́lẹ̀ ń dárọ́ sọ́rọ́ ẹ̀sìn. Ẹ́ bàbá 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 tó ẹ bó ṣe rí wèrè ó rí, ó ti funfun tán. Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ̀rọ̀, ìwọ lọ ń bá ọba sọ̀rọ̀ tó ń sọ pé kábíyèsí wa ẹ wọ́n mú àwọ̀ pé bí eré ẹ gbálẹ̀, eré ẹ ọ gbálẹ̀ gangan. Èmi wo, èmi ò sá fún respond gbogbo yín o, torí mo rí pé ọ̀rọ̀ yín eléri èmi ò fọ́ fún yín. Ẹ̀ẹ́dẹ̀ ní kò sí tẹ̀ lè sọ tí ó máa wà dákẹ́ fact tá à ń sọ yìí. Àfi tọ́ ẹ pé tá à ń sọ àbòsí là ń ṣe lókù, àbí tá à ń sọ kò rí bẹ́ẹ̀ lókù. Kódà àwọn kan sọ fẹ́mi láwọn tó jọmọ Ògbómọ̀ṣọ́ yẹnyẹn tó jọmọ ọkọ pé gbogbo ẹ̀bẹ̀ tí àfa àtọ́lé ń bẹ kábíyèsí yẹn jùfẹ́ ni. Mo dẹ̀ sọ fún yín pé kéèsì yẹn ti di méjì báyìí. Ọ̀tọ̀ ní kéèsì Ayílára àti àfa àtọ́lẹ́à. Kéèsì yẹn ló wà ńlẹ̀. Táfà àtọ́lẹ́à bá jẹ́ pé bóyá bí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn èyí ṣe alágbàákò tí wọ́n fẹ́ kó àfa sí yọ́yọ́, tí wọ́n sọ fún àfa pé nìṣó àwọn ẹ̀yìn rẹ̀. Aláìtàláì kéèsì yẹn ò ní dì báyìí. Kéèsì méjì ni, kéèsì Ayílára àti ìmáàmù ọ̀tọ̀. Fúnra àfa àtọ́líà ló tún gbé ẹrù ńlá lé rẹ̀ lórí. Ṣé mọ̀ pé tí èèyàn bá, tí Ọlọ́run bá fẹ́ mú yàn náà tẹ́lẹ̀, yóò mọ àwọn tí yóò fi máa ṣiṣẹ́ náà ni yóò mọ rí, yóò mọ rọrùn fún wa ti ṣe. Mo sọ fún wa pé èèyàn tí yóò bá pè kó pè sórí MTN number bí tẹ́ pè sí yìí ó mú. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹ pèsè MTN, mo ti fi nọ́mbà tẹ́ pèsè sílẹ̀ kalẹ̀ sà, kálẹ̀ bá gbọ́n dáadáa ni eléyìí ò ní jákàn yàn gbọ́n yín o. Ẹ pèsè MTN, mo ti fi sórí.
Ẹ kà sọ lórí WhatsApp, lórí WhatsApp.
Mo wà online báyìí, mo wà ní live program ni. Fúnra bá àtọ́lé alọ́lọ́ gbé ẹrù ńlá lé rẹ̀ lórí. Very simple. Lọ sílé bàbá rẹ̀, ẹ lè yanjú ẹbí bàbá rẹ̀ lọ pé wà tó lè. Ọlọ́run.
Wọ́n àtàwọn ẹ̀mọ́ tó máa ń dùn mí ni ó ní pé Ọlọ́run, ọ̀rọ̀ yẹn máa ń dùn mí gan pé kí ló dé lọ sí family house yín lọ yanjú ọ̀rọ̀, the next thing ó dẹ̀ gbé wa lọ sí court. Ẹ wà ní sọ̀rọ̀ níbi tọ́rọ̀ bá ń lọ, ẹ tún máa wí wóró wóró, ẹ ọba lọ́dà rẹ rí, ọba ló ọba ń bá ìmáàmù jà ni, ṣé ọba ló Ọlọ́run wò. Ẹ kàn jẹ́ ká máa repeat ẹ̀. Wọ́n ní kókó kó làárọ̀ fadití fadití. Jàmọ́ Ọláìtàn ó ní, "I'm still telling you the fact today, nobody can remove Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́." Yes, mo ti gbọ́ tiẹ̀. Tán bá ti wá yọ, tóun ní ó jẹ́ àkọ́kọ́ tí wọ́n yọ, tí wọ́n bá ti wá yọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tán, yọ àfa àtọ́líà, kẹ́ ẹ kú àbí kẹ́ ẹ dá ogun lẹ̀. Wàláhì tàlá, ẹni tí ó lọ tí ó lu ẹ̀wọ̀n nú ní ọ̀pọ̀ tó wà náà ti mọ̀ pé tó bá jọ́ sí pé bá já sí pé yíyọ àfa àtọ́líà tí wọ́n yọ àfa àtọ́líà, á sì mọ̀ pé ẹ̀dá wà lálẹ́, á ti mọ̀ ẹ sì jẹ gbogbo ìyàtẹ́ tí Ọlọ́run ti ní kẹ́ mọ́ escape ti pẹ́, ẹ padà jẹ́. Aṣọ wa ní tó sọ yẹn pé wọ́n ní kò lè yọ, wàláhì tàláhì àṣìṣ, ọba lè yọ àfa àtọ́líà tí ò sí kinní kan tí ó ṣẹlẹ̀. Ẹ sọ pé má bí àfa àtọ́líà dá kọ́ lọ wùdú ẹjọ́ ní kóòtù. Tó bá bí àfa àdá kọ́ lọ wùdú ẹjọ́ kò ní kóòtù. Ẹbí tí ò jẹ́ ká bá lè rí díẹ̀ kọ́ lọ, ẹbí tí ò jẹ́ kí àfa ò lè wìdú ẹjọ́ ní kóòtù náà nu pé ọba lè yọ òun. Ó ní bàbá wa àwọn tẹ̀sí ìlú ńkọ́, ẹ bá fẹ́ wàhálà, ẹ mọ̀ tẹ̀sí lúlù, ẹ ń lu àwọn èèyàn, ẹ ń gbé wọn lọ kóòtù, ẹ lẹ́wàá wàhálà, ẹ gbé wọn lọ kóòtù. Àlìkọ́sì mi lọ síbi kan níjọ́ tó ti kó lẹ́yìn yín, ẹ bá kọ́ ẹ fojú àfa àlìkọ́sì mi yẹ́nì sàgbà, ẹ fi ojú ẹ̀rọ hàn yìí mọ̀, wọ́n ba mọ́tò àfa yẹn jẹ́. Àìmọye àfa, àìmọye ẹni tẹ́ ti lu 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 lu, ẹ bá sábà fẹ́ wàhálà ńkọ́. Kárí bẹ́ẹ̀ tí ń fa wàhálà yẹn, ó ní àwọn tí wọ́n jẹ́ ayélára àtàwọn tó jẹ́ èèyàn ọba náà bá dìde wàhálà ní ogún ti ṣẹlẹ̀. Àyíbẹ̀ tí bá ti bẹ́ẹ̀ tí ń pèrò wàhálà sọba yẹn, tí ọba lọ tẹ́ ilẹ̀kùn mọ́ba yẹn, tó bá náà bá fẹ́ retaliate ni ogún ti ṣẹlẹ̀. Ọba gan la kákí ló ní sùúrù, ọba ní kákí lẹ́ni oníwà pẹ̀lẹ́. Ẹ̀yin gangan la bàlújẹ́ àdàlúrú tẹ́fẹ́ bàlújẹ́, tẹ́fẹ́ fẹ́ fa wàhálà lÓgbómọ̀ṣọ́ nǹkan, tẹ́bà tún wá fa wàhálà l'Ógbómọ̀ṣọ́ nǹkan. Ọba ní kákí gbogbo àdéhùn tẹ́ ti fà l'Ógbómọ̀ṣọ́ yẹn ńkọ́, sójú wa fọ́ ni. What are you telling us? Kì í ṣe pé bóyá bí ọ̀rọ̀ tá a sọ, àwọn tó ń jẹ́ arrest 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 nípa pé ẹ wọ́n ní wọ́n lè ní wọ́n sọ̀rọ̀ kan wọ́n bú ẹnìkan, wọ́n sọ̀rọ̀ kan wọ́n bú ẹnìkan, táìsì ti bú ọba láìmọye ìgbà. Ìgbà táwọn kan jáde tí wọ́n kóra jọ, tí wọ́n ń pera wọn ní ojúlówó Ògbómọ̀ṣọ́, tí wọ́n lọ ànáǹsì pé ẹni bá bú ọba nísìn àwọn fọwọ́ òfin gbé, ebi ni ó gbẹ dákẹ́. Ebi ní gbogbo ọ̀yẹ́ kínní yẹn tó sinmi. Mi sì ń sọ wàláhì tàláhì làásì, tẹ́ ẹ bá bí afa tọ́lé alẹ́rè dọ̀la pé kí ni ìmáàmù bàbá kábíyèsí sọ̀rọ̀ ṣe Ọláoyè bàbá aláì àfa ò ní rí nǹkan kan wí. Bó ní ló fà gbogbo àwọn onígò lójú iná, gbogbo wọn náà nígbà tí wọn ò ní tí wọn ò wí náà fi ń wí náà fi ń wá tamọ́ wá tamà ni wọ́n fi ń wí wórówóró. Èmi dẹ̀ ń sọ fún yín, àwọn nǹkan ní ọ̀dà náà wáyé tí kábíyèsí yan ìmáàmù ààfin. Wọn á ní òkè ìyẹn náà lánsà, torí kò sí tẹ́lẹ̀ bí àwa tá à ní fún ilé sí àfẹ́ tí ọba lé sí ló kù. Ṣùgbọ́n ká ní tẹ́ ẹ béèrè yẹn, ìbéèrè tó require fún ánsà ni wàhálà fún lánsà tí ó sì ní jẹ́ ánsà tí ó dààmú tá ní kọ́dà níṣẹ́ lọ wò wí ká tó máa dàn láàmú ẹ̀kọ́ lọ sí fáìlì kan. Reason tí bàbá wa Ghandi fi yan ìmáàmù ààfin fúnra àfàtọ́líà ló ń sọ fúnra wọn pé àwọn kì í ṣe olóyè ààfin. Àtúnfi lánàá tí mo tó ń gbọ́ iná lẹ́nu wọn náà kún mọ́ láyé kíní pé olóyè ààfin làwọn, olóyè ọba làwọn náà. Ó di méní. Àáfà lòun kì í ṣe lè máa mú un. Àáfà sì ní ọba kọ́ ló fòun jẹ, ìlú ló fòun jẹ. Ṣe ẹ imagine ẹni tó ó sì tó ẹ̀ǹgbà yẹn náà kó gbà náà làwọn àáfà sì àgbé ọba lọ kóòtù.
So ẹni tó gbé mi lọ kóòtù, ẹ expect kó jókòó tì mí kó máa ṣàdúrà fún mi? Kí ni kó kí wá pè pé á o wá ṣàdúrà fún mi o, tó sì gbé mi lọ kóòtù tí ń gbàyàwó rẹ, mi ò pa ọ́ léèyàn, mi ò gbalẹ̀ lọ́wọ́ rẹ, mi ò ṣe nǹkan kan ju pé ẹ kó ẹjọ́ wá bá mi, mo sì ní ẹ lọ yanjú rẹ̀ síbi tí a bá fẹ́ yanjú rẹ̀ sí. Ó tán. Ṣe ẹ̀yin lẹ́tún wá ṣe kí ni? Ẹ̀yin yẹn náà lẹ́tún wá ṣe lẹ́tún wá padà wá. La ilaha illallah. Lọ yanjú ọ̀rọ̀ nílé bàbá yín, ẹ sì gbé kábíyèsí lọ kóòtù. Ọba wa wò pé nígbà tí ìmáàmù ti yá sí pé ìlú yàn gẹ́gẹ́ bíi pé ó dáná, òun ni tí ọba yàn gẹ́gẹ́ bí olóyè ààfin tí ó represent Islam, tí ó mọ̀ jẹ́ representative àwọn mùsùlùmí ní gbogbo Ògbómọ̀ṣọ́, tó sọ pé òun ṣe olóyè ọba nísìn, òun ò sì lè, òun ṣe lè máa mú un torí iṣẹ́ tán máa bẹ ìmáàmù láàfin lójú pé ìmáàmù bá wa ṣàdúrà lọ, ìmáàmù a fẹ́ ṣe àdúrà níbì kan, ẹ̀rọ písà mùsùlùmí. Àbá àtọ́ lásìlò òun ṣe bẹ́ẹ̀ ń tóun. Bàbá wa Gandhi ò sì fẹ́ yọ ọwọ́ ìṣèjọba ọwọ́ mùsùlùmí kò ní ìṣèjọba wọn. Tó bá tún dákẹ́ báwọn náà, èyí nílẹ̀ tó máa pariwo pé ẹ kábíyèsí tó kún jẹ́ kìrìsìtẹ́nì, wọn ò pé mùsùlùmí dá sọ̀rọ̀. Wọ́n sì yẹn ẹlòmíì nígbà jásí pé ayélujára náà nílé tí ìmáàmù kàn tó yẹ kàn ó yẹ pé ẹni tó máa pèsèǹtì ìlú nípa ọ̀rọ̀ ẹ̀sìn tọ́kàn, wọ́n sì yan ẹlòmíì láàfin, wọ́n yẹ ẹlòmíì ní ayélujára yẹn. Ẹ wá ní wà tán ayélujára, ẹ wà tán yẹn mọ́mọ́ mi. Hello.
Ẹ lọ sórí ètò mo wà.
Orí ètò lẹ́wà, ẹkújọ́ mẹ́ta.
Hakeem látògbómọ̀ṣọ́ ni.
Náà.
Hello, sir.
À ń gbọ́ yín sà, wà pẹ̀lú yín sà.
Olórí burúkú tó bẹ̀rẹ̀ sí bú kábíyèsí. Nítorí iṣẹ́ rí gbòǹlèbú àgbà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ máa rí pé wọn sì ní sọ nǹkan kan? Gbogbo wọn ó ní ṣe mo máa ń sọ every now and then, divide and rule náà ń ṣe. Kábíyèsí sọ̀rọ̀ 2 hours 19 minutes. 2 hours 19 minutes tán sọ gbogbo nǹkan tó fi sọ̀rọ̀ ìmáàmù wọn sọ̀rọ̀ wọ́n pé wọ́n blog gbogbo nǹkan tí kábíyèsí sọ nípa ìdàgbàsókè ìlú àbá blog ẹ̀.
Wọ́n lè blog yẹn, lórí ibú ni wọ́n.
Gbogbo àwọn ọmọ tán náà fún iṣẹ́, gbogbo everybody wọn, ṣé mùsùlùmí gbogbo wọn, oníṣẹ̀ṣe ní gbogbo, ṣèbí wọ́n pé gbogbo ẹ̀, ọmọ tó bá ṣàti níwèé ẹ̀rí ni.
Kò jù bẹ́ẹ̀ lọ, wọ́n gbádùn ni.
Ìdàgbàsókè mùsùlùmí nìkan ló mú, ṣóníṣẹ̀ṣe nìkan ló mú, wọn sọ gbogbo yẹn o. Wọn lẹ́ṣẹ̀ máa mọ̀ pé these people, they have exterior motive. Ìgbà yẹn wọ́n á wá máa kọ́ọ̀tì ẹ̀ àti nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún 2 sí court, ẹ fi wọ́n sílẹ̀ tó ń tán lọ́dún eégún.
Wàláì.
Ṣèbí kábíyèsí bú eléégún àbí òbí eléégún?
Wọ́n gbólégùn.
Nǹkan kó má débì kan, kó má ṣe kìnnì kan kìnnì kan.
Á dáa fún
Ṣe ti ráwọn eléégún ká post ibẹ̀ yẹn báyìí kan máa bú kábíyèsí?
Á dáa
I watch it, but I'm not in Ògbómọ̀ṣọ́. Kò sí nǹkan kan tí kábíyèsí afẹ́ ṣe tán bá ti gbé live. Even the minute kábíyèsí fi bú àwọn eléégún, ó ju iye minute tí kábíyèsí fi sọ̀rọ̀ tọ́lé lọ o.
Wàláì tàláì.
And if they did not even ask question about tọ́líà, ṣé kábíyèsí á sọ̀rọ̀ gidi? Then eléégún gan, wọn béèrè question lọ bí eléégún o. Kábíyèsí ló ń sọ̀rọ̀ gbogbo ọdún tá a máa ṣe ní December. Wọ́n fi sọ̀rọ̀ lọ bí eléégún pé kélégún kan má débí, kí nǹkan kan má ṣe kinní kan. Èmi ò rí eléégún kankan, mi ò tí ì rò oníṣẹ̀ṣe kankan kó bú kábíyèsí line. Anybody ò gbé òun ní ọmọ àlè fi yàtọ̀ sọmọ ọkọ.
Allahu Akbar.
Kò túmọ̀ sí pé gbogbo nǹkan tí kábíyèsí sọ yẹn náà nípa àwọn oníṣẹ̀ṣe yẹn, kò túmọ̀ sí pé gbogbo ẹ̀ náà nínú wọn dùn mọ́.
Wàláì.
Know the right corners to go to and they know how to even talk with kábíyèsí pé ẹ jọ sáà, báyà wọn lè débí, báyà wọn lè débí. Bó ṣe yé mi mọ́ lọ́gbọ̀n ọmọdé mi.
Ẹ ṣeun gan.
Ẹni tí wọ́n bá sọ̀rọ̀ bíi 10 minutes láì tiẹ̀ béèrè question lọ́dọ̀ ẹ̀, táwọn Yorùbá máa jẹ́ wọ́n wá béèrè question lọ́dọ̀ ẹ̀, tán dẹ̀ wá sọ̀rọ̀ tí gbogbo ẹ̀ mọ̀ pé kábíyèsí ni bàbá wọn. Bí ìjọ tí kan chairman jáde tán o yẹn, then ọmọ àlè tí wọn bí lÓgbómọ̀ṣọ́ ti wà ní Ògbómọ̀ṣọ́ ni lè sọ sí àmì mo sì lè sọ sí.
Ọdún 10 tó bá ti wá ti jẹ rèé, apọ́dún 10 ní January, ká sọ pọ́dún 9.5. Àṣeyọrí tá a ti ṣe l'Ógbómọ̀ṣọ́ ṣan ti ṣe ń wò ni ká sọ kí gbogbo ayé gbọ́.
Wọ́n rí ṣe.
Then ṣé ẹ̀ṣẹ̀ náà fi lé chief imam wa ti tẹ́lẹ̀ jáde? Mo lè send fídíò ibi tí chief imam yẹn bá ti ń sọ pé tí wọ́n bá ń dárúkọ òun bá kábíyèsí ni níwò títí di ìsìn. Gbogbo ilé ò ṣe bẹ́ẹ̀. Imperial Majesty lọ́bẹ̀ eléyìí a nílẹ̀ bàbá tèmi o, lọ́ba ìlú bàbá tèmi, self imposed ni, kò sínú gazette. We have only three His Imperial Majesty in the whole of Osun State: Ọba Ìjẹ̀ṣà, Ọba Iléṣà, ilé ìlàtọ̀ ní Ọ̀fífẹ́. Wọn náà ló wò fún òun lè darapọ̀ mọ́, but still they give him the regard with everything he did. Everybody is believing pé òun náà tó bẹ́ẹ̀. Ọba bíi 27 ló wà lẹ́yìn ẹ̀. Different case. No, dẹ́mi ò tí ì rí ará ìta sí ọ̀rọ̀ Ìwó rí. Erújú tó ló sà.
Mo wà pẹ̀lú àwọn pẹ̀lú yín sà, à ń gbọ́ yín sà.
Erújú tó débi wípé àwọn wọ́n wá lọ háyà èèyàn. Thank God is my father's town. Wọ́n wá lọ háyà èèyàn táwa gan mọ bó ṣe ń lọ gbogbo ẹ̀. Tọ́ba gan sì fẹnu ara ẹ̀ gan sọ pé àwọn kan á pè òun lórúkọ lónìí pé boy lòun here today and this and that, and this king is very different.
Very different.
Ọba tó ṣomi fún ìlú.
Àbí?
Approve báyà institute kan even at federal level f'Ògbómọ̀ṣọ́. Is it not last week or today? And all these achievements báyìí, wọ́n rí gbogbo ẹ̀ náà, religion rí. Thank God, ṣèbí mùsùlùmí lẹ́yìn èmi báyìí, Christian lèmi ń ṣe. Ìyá mi mùsùlùmí ni wọ́n. Pé mi ò mọ̀ wọ́n, but still we know the development that is going on in town. But sir, àwọn ilé iṣẹ́ ẹ̀sìn náà wá ń ṣe àpò, wọ́n ń ṣẹ̀sìn ara wọn.
Wàhálà wọn.
Then I think it's time tó yẹ pé a máa ní àwọn náà máa sọ pé, ah, kíní kan ẹ gbogbo fídíò tó ń post, fídíò 3 years ago, wọn á máa post ẹ̀ ṣe gbogbo ẹ̀. Kábíyèsí sọ pé ẹ béèrè ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀. Is that too much to ask?
Àbí náà.
Tó ti gbó gbogbo ara ẹ̀ tán tó lè máa sọ rú ẹ̀ kò ronú àtúbọ̀tán. Àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn náà, wọ́n mọ̀ pọ́n ń lò wọ́n ni. Lọ́jọ́ làwọn lè rẹ́kàn pẹ̀lú wọn sà. Tó bá yẹ pé ọ̀rọ̀ tí mi ń bá yín sọ yìí tán yín pé àjọ ń permutate ẹ̀, lọ́jọ́ iwájú màá fi yín ṣe yẹ̀yẹ́.
Wàláì, bẹ́ẹ̀ ni.
Fínúfídọ̀ mi, mo ra káàdì, mò ń pè yín bọ́rọ̀ ṣe rí lọ́kàn. Fíìmù làwọn people yìí shoot o. They are shooting film. Fíìmù náà ń Wọn ò dẹ̀ dé court.
Wọ́n ń yaṣẹ́ ni.
Fíìmù wọn ò dé court. Kàbí sanra báyìí kò ní sinmi mọ́, kò dẹ̀ ní nísinmi.
Àmì o.
Ẹ máa rí pé everyday báyìí wọn òru kò ní sùn. Minute la máa post different video. Wọ́n fi ṣe apá wá, àfi kinní kan pa wọ́n. Ẹ bọ́ ṣe máa gbó bí ajáre every 9 9 minutes. Ṣẹ́ni tó lálàáfíà nìyẹn lọ́rọ̀. Ẹ máa mọ̀ pé iṣẹ́ owó náà ń ṣe, script ni. Ṣàṣẹ́yìn lè ṣerú ẹ̀, ẹ lè ṣerú ẹ̀ every 10 minutes ẹ máa sùn.
Níbo iṣẹ́?
Ojú ráàyè ilé kò lójú ráàyè ọmọ. Ṣé èèyàn gidi nìyẹn? Ẹni tó ti lògo ẹ̀ mógo torí wọn gbogbo wọn ò pé bọ́sà. Ẹ jẹ́ á máa wò wọ́n. Èmi mọ̀ ṣe rí kábíyèsí tó dákẹ́ tó ń ṣe bí kábíyèsí tiẹ̀ sọ̀rọ̀ báyìí lára ń ta wọ́n. Ta ló wá ń gbó? Ṣé àwọn kan náà ń gbó báyìí? But audience náà ń wá from other town, wọn ò dẹ̀ lè rí.
Wàláì.
Ìwó gan fún àwọn ibi tó ti fẹ́ rí bí Ìwó bí gbogbo ẹ̀, àwọn gan ò lálàáfíà.
Wọn ní sinmi.
Àfi tá a bá sọ síta, tolúwo gan ba lọ́wọ́lọ́wọ́. Èèyàn kan jáde ńlọrin gan báyìí tó ń sọ tó gbà lọ́wọ́ ní gbogbo ẹ̀ ò níyanjú. Àáfàá kan nílọrin náà, mọ́tò tó gbé wọlé, I was there. I knew that coming with the colour the àáfàá even mentioned, and the àáfàá mentioned things. Àwọn ibi tọ́tẹ̀ tí wọ́n audience nìyẹn o. Àwọn gan ìṣòro ayé tí wọ́n gan ò tó wọ́n mójútó. Sàó tọ̀rọ̀ mò ń sọ fún ẹ, fi wọ́n lẹ̀. Gbogbo bí kan sá lọ, bá fẹ́ gbèjè yẹn, ọlọ́mọ bó ṣe ń ṣe gbogbo ibi tán sá lọ wọn, àwọn yẹn gan ìṣòro ayé wọn, wọ́n sì ń ràn. Ẹ kú ètò.
Thank you very much, sir. Ẹ ṣeun, adúpẹ́, ẹ kú gbogbo gbà, kò ní bàjẹ́ fún yín.
Kú ètò. Yes.
Ẹ ṣeun gan. Ma ó wà máa enjoy yín bá ti sọ̀rọ̀, bá ti pè wọlé báyìí, máa enjoy, máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá sọ tí ó sọ̀rọ̀ tí ó make sense. Wọn ọ̀rọ̀ tí já sí pé la ilaha illallah. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le. Mo fẹ́ pè yàn kan bẹ́ẹ̀ ni ẹ wọ̀n online nísìnyí. Ṣé rí, ẹ jọ̀ọ́, ẹ máa love program, ẹ máa like ẹ, kẹ́dẹ̀ máa share rẹ̀. Mr. Ajani Ọláìdé Bandit, bàbá tó sọ̀rọ̀ tán yìí, ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tó ní kìmí ni. Mo ń pè ẹni, wọ́n fẹ́ pè yàn kan jò ní nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àfàtọ́ líà ni. Gbogbo like ẹni náà púpọ̀ tó ẹnìyẹn, wọ́n máa ń sọ̀rọ̀ with maturity. Mo gba nọ́mbà ẹnìyẹn bọ̀, mi ò láǹfààní àti padà pẹ́ ẹnìyẹn torí mo busy bákan.
Sẹ́rí ọ̀rọ̀ yìí kò le. Tí ẹ bá fẹ́ kọ́rọ̀ yìí, tí ẹ bá fẹ́ kó di wàhálà, àkọ́ ni pé ẹ̀yin tẹ́ ẹ ní tọba ẹ sọ pé ọba wọn ṣe ẹ ń jà fàlàáfíà ìlú, ẹ máa gbọ́ o, àlàáfíà ìlú lẹ̀ ń jà fún. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ni. Muslim lèmi, bàbá mi Muslim, Muslim ni mí, Muslim ni mí, mùsùlùmí làwọn Ayílára. Tí a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ ni. Kí mò nínú ọ̀rọ̀ ẹ̀sìn ó láǹtà táwa lè dá sí mẹ́. Tọ́rọ̀ ẹ̀sìn bá délẹ̀ láwọn levels kan ò ní pé àwa yìí tó fẹ́ yanjú ọ̀rọ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ nísìn, ẹni tí wọ́n kọ́ pè náà ní ìmáàmù, tó bá jẹ́ ìmáàmù tìlú yẹn. Ṣùgbọ́n tí bá ti ń jẹ́ ọ̀rọ̀ ìlú, àlàáfíà ìlú, a gbọ́dọ̀ jọ reason. Ẹ mọ̀ ṣe rí, ẹ wo nísìn, wọ́n ń jà ní Ísírẹ́lì, wọ́n ń jagun lọ́wọ́ nísìn. Sáré kíní kan lẹ̀ mọ̀, àfà tó bá níyàn ó mú ni ọmọ rẹ̀ náà ní jẹ́ tíà o. Gbogbo ìlú tí ò bá ti sí ìtẹ̀síwájú, tí ò sí àlàáfíà, ẹ̀sìn gan ò lè rinlẹ̀ ń bẹ̀, ẹ̀sìn ò lè dún ṣe. Àfà tí ogun bá ṣẹlẹ̀ nísìn lọ́wọ́n jà arógun, tí wàhálà bá ṣẹlẹ̀, wàláhí tàláhí, ẹ̀ tún bíyàn kan dáa tẹ́ lọ kírun mọ́ṣáláṣí. Ẹ kálukú kírun, wọ́n wulẹ̀ lago ni pé kálukú ẹ kírun lẹ́yìn o, ẹ má jáde, ẹ má lọ kírun mọ́ṣáláṣí, ẹ kírun lẹ́yìn o. Bọ́ọ̀dì ọba dùn bí ìgbẹ́ni lórí. Ẹ jẹ́ àpọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn tì. Níta fi kọ́kọ́ ronú ni pé nígbà tí alá ń jà fún ẹ̀sìn, tá a jà fálàáfíà ìlú, tẹ́sìn bá yanjú tán, tìlú bá bàjẹ́, ibùdó ti ṣẹ̀sìn. Nígbà tí ìlú dá, làwọn kan wá láti wá kó mọ́ṣáláṣí sínú ìlú kan. Níjọ́ táwọn tí wọ́n gbé Islam wá s'Ògbómọ̀ṣọ́ tó pé wọ́n bá ogun tí wọ́n ń jagun lọ́wọ́ nílùú yẹn, sí wọn ò lè wọ ọbẹ̀ pọ́n fẹ́ gbé mọ́ṣáláṣí làwọn fẹ́ gbé Islam lọ síbẹ̀ ni. Ẹbí àlàáfíà wà nílùú yẹn, ìlú yẹn wà peaceful, ìlú yẹn wà in order, àwọn aláṣẹ ibẹ̀ dáa púpọ̀. Ó ní àwọn mùsùlùmí fi ráyè gbé ẹ̀sìn wọbẹ̀. Ẹbí nǹkan kan ni wọ́n ń ṣe l'Ógbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ kí Islam tó wọbẹ̀, kí Kìrìsìtẹ́nì tó dé. Ẹ wá wọ̀rọ̀ kan tí bàbá yìí sọ nísìn ní ìjọ tí àfa bàbá wa ọba Ghandi Afọlábí sọ̀rọ̀ mọ́ àfa àtọ́lé àyè náà, nítorí sọ́ọ̀sì tó ṣẹ́jú 5, ọ̀rọ̀ ló sì débẹ̀. Bàbá òdìdí ìmọ̀ràn àfa àtọ́lé amánu lẹ́ẹ̀kan bàbá sọ ń pẹ̀lú tọ̀rọ̀ tọ́lé ní tí wọ́n rán ju pé ọ̀rọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ lọ sáwọn jẹ́ bàbá dẹ̀ máa sọ pé sáwọn fẹ́ wá kírun mọ́ṣáláṣí ni, àwọn ò ní kírun. Nígbà ó sọ pé òun sì ṣe àwọn ò lè bá ọba tèmi ṣe, ọba kọ́ ló fòun jẹ, làwọn fi yan ìmáàmù ààfin. Ẹ tí wọ́n ń bú ọba pé wáyé tí wọ́n ọba yọ ìmáàmù ààfin ìyẹn lẹ́fẹ́ kọ́ bó ṣe kọ́ bọ́ nísìnyí. Gbogbo ń tẹ́ fẹ́ kọ́ bó ṣe ni pé kọ́ bó ní ìmáàmù ààfin kọ́ yọkù, ọba ò lè yọ mọ́. Torí kí ló ìmáàmù ààfin ṣe tọ́fọ́ bì yọ? Àfa àtọ́lé ni kẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ. Ẹ wo ọ̀rọ̀ táwọn tó yà sọ lánàá yẹn. Alhamdulillah. Ká nínú ọ̀rọ̀ báwọn làáfàá fi bẹ̀rẹ̀ látànà, ọ̀rọ̀ tútù, ó ṣeé ṣe kọ́lọ́hún ti yanjú ẹ̀ tipẹ́. Ẹ̀yin ẹ̀ wo wá sí àlùtùwà náà, ẹ̀yin olóyè ọba, olóyè ọba làwọn náà, ẹ jẹ́ á ṣe dáadáa, ẹ jẹ́ á ṣe kókó. Níta fẹ́ máa gbọ́ lẹ́nu lórí kútúbà nù, kì í ṣe pé kábíyèsí ẹlẹ́ ń dà wá láàmú, kábíyèsí. Gbogbo oyún náà ó jẹ́ nǹkan tó bọ̀rọ̀ jẹ́. Ẹ̀yin fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀ ni. Àkọ́kọ́ nu, gbogbo àwọn tí ìwà símọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́rí tí wọ́n ń dá sí ọ̀rọ̀ yìí nígbò tí yẹ kí wọ́n dá sí káàtì ẹ̀ ní lóòótọ́ lóòótọ́, ìmáàmù àfà, ìmáàmù kábíyèsí ọba Ghandi àti àfà àtọ́lé àti ẹ̀ ní mushkilat tí wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ń fa tóòtọ́. Ìwọ tó bá jẹ́ ọmọ ìlú, wọ́n ní ẹyẹ lẹ́ka tó bára wa wí, aráàta kan ò ní wá sọ̀rọ̀ kọ́ mọ́ wá bú ọba ìlú rẹ̀, kọ́ mọ́ wá sọ pé ẹni tó wù náà tó pọ̀ sí nífẹ̀ẹ́ máàmù tó wù náà dà bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀ mọ̀nà.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.